Sunday ò ṣe é pa. Ìṣẹ́tẹ̀ pa àwọn arẹ́yìn ẹ̀ lè pa Sunday. Sunday ò ṣe é pa. Ẹ máa kọ́ bẹ̀, Sunday ò ṣe é pa, Ìgbòho ò ṣe é pa. Ìpàtẹ́ ẹ pa rẹ́yìn, ẹ fẹ́ pa Sunday. Sunday ò ṣe é pa, Ìgbòho ò ṣe é pa, Ìgbòho ò ṣe é pa. Ìpàtẹ́ ẹ pa rẹ́yìn, ẹ fẹ́ pa Sunday. Sunday ò ṣe é pa. Tí ó bá ṣe pé ẹ jẹ́ èèyàn àdánù, èèyàn òfò, ẹ dàgbà, ẹ ronú, ẹ dàgbà lójú, ẹ dàgbà lọ́pọlọ. Wèrè yín tẹ̀ ń sọ̀rọ̀, ó dẹ̀ mélòó tẹ wá sílẹ̀ Yorùbá látìgbà tí wàhálà yìí ti bẹ̀rẹ̀? Ṣèbí ṣe lẹ́lọ lẹ̀ wọ́n Libya. Ó díẹ̀ mélòó tẹ kúrò níbi tẹ wà yẹn kẹ wá sílé? Kí ló dé tí ẹ̀yin èèyàn tẹ ya olórí burúkú báyìí lọ? Ẹ jẹ́ ń play audio yìí fún yín. Ah, bí àṣírí tí yín ṣe tú yìí, bẹ́ẹ̀ làṣírí gbogbo àwọn olórí burúkú tó kù bí ti yín á máa tú. Ẹ Ìgbòho, ẹ ṣé òun nìkan ni? Ẹ Ìgbòho, ẹ kíní kan kíní kan, igbá kan, àwọn ọ̀rọ̀ òfò tí ò jẹ́ kó máa bá lẹ́nu ọmọdé. Ṣéyàn máa ti ojú oníka mẹ́sàn-án kà ní? Ọdẹ sọ pé common sense is not common. Yeah. Maturity has nothing to do with education. Àbí ṣé atẹ́gùn Libya ló fẹ́ sí yín lọ́pọlọ ni? Ṣé atẹ́gùn Libya, ṣé òun ló fẹ́ sí yín lọ́pọlọ ni? Ṣé mọ̀ pé ẹ ti fẹ́ jẹ olórí by force yìí tipẹ́tipẹ́ kí bàbá Akíntóyè resign? Ṣé bàbá yìí lè fẹ́ gbé síbẹ̀? Ṣèbí téèyàn bá máa gba aṣọ lọ́wọ́ èèyàn, ìyàwó tọ́run ẹni tó fẹ́ dáṣọ síyàn lọ́rùn. Yorùbá ní ẹni bá fẹ́ dáṣọ sí ni lọ́rùn, tọ́run ẹ̀ la máa kọ́kọ́ wò náà. Ìjọ́ wo lẹ ti wá sílẹ̀ Yorùbá gbẹ̀yìn? Ìjà ló máa ń tọ̀. Kí ló dé tẹ́pẹ́ ọmọ Yorùbá kan wà tẹ́ pé ìwà ẹni tó ṣépè fún lẹ máa ń wù? Ẹ dẹ̀ fi Ìgbòho sílẹ̀. Ṣé tẹ́ bá dárúkọ Ìgbòho, ẹ̀ lè sọ̀rọ̀ ni? Ọ́ndì yìí ni. Ṣé tí ẹ bá dárúkọ Ìgbòho, ẹ̀ lè jẹun ni? Tí ẹ ò bá tí ẹ wẹ́ṣá kì í má sọ̀rọ̀, kó má dàbí pé Masbi ló sọ eléyìí, òun ló sọ bí, òun ló sọ é. Ẹnu ara ẹ, ẹnu tí ẹ fún ara ẹ lè máa fi gbọ́. Ẹ jẹ́ ká kọ́ díẹ̀ ká polówó ọjà náà.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ pé La Ọlábí, ẹ jọ, ẹ má bá mi pín ètò yìí. Mo ti fẹ́ mi ìfẹ́ kó gùn jù, torí ẹ̀ mo ṣe sáré polówó. Ẹ bá mi share fídíò, mo ti fẹ́ play voice note wọn. Àbí kí ló dé? Ah, ẹ lè ṣe tí yín kẹ́ fi Ìgbòho sílẹ̀. Àbí ẹ dúró ná, ṣé ẹ ń fún Ìgbòho salary ni? Ah, ṣé ẹ ń fún Ìgbòho salary ni? Àbí ṣé Ìgbòho bá yín sign life contract ni? Ok, tí Ìgbòho ò bá ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́, ẹ̀yin ò dẹ̀ kúrò Libya tẹwà tàbí ìlú tẹwà. Ẹ kúrò ìlú tẹwà, kẹ́ máa bọ̀ nílẹ̀ Yorùbá náà, kí ẹ wá lead wa. Ẹ kúrò nílẹ̀ Yorùbá, ẹ kúrò nílùú tẹwà, kẹ́ máa bọ̀ nílẹ̀ Yorùbá, kẹ́ tiẹ̀ wá ṣe ìlàjì kan tí Ìgbòho ṣe.
Ẹ wá ṣèlàjì nǹkan tí Chief Sunday Igboho ṣe. Chief Sunday Igboho ò fẹnu ṣe náà. Chief Sunday Igboho, wọn ò fẹnu ṣe, ọ jáde tán ni. Ẹ mọyì àwọn tó fail wa kí Chief Sunday Igboho tó jáde ni nísìnyí. So tí ẹ bá feel, if you felt that Chief Sunday Igboho had failed us, then come outside and lead us. Kí ni yóò kì í ṣe nǹkan tó fàjà, kò kì í ṣe nǹkan tó mú àgùdá ní. Tóun ò bá ṣe ìyá ṣe náà, tí Ìgbòho bá lè ṣe nǹkan tí wọ́n bá meet expectation yín, ẹ̀yin fún ara yẹn jáde síta, ẹ jáde tán. Ah, ẹ jẹ́ play audio yẹn báyìí. Ó mà ṣe o. Ah, ayé níkà, inú jìn. Ah, inú jìn, ayé dẹ̀ níkà. Àwa ọmọ Yorùbá, a máa ṣe bẹ nípa gbọ́ Yorùbá, a dẹ̀ gbọ́ Yorùbá. A máa ṣe bẹ nípa gbọ́fẹ̀ẹ́, a dẹ̀ gbọ́fẹ̀ẹ́. Ok, kọ́ máa fi ogbẹnu sọ̀rọ̀ kẹjẹ pílè kìíní fún wa.
Mo kí gbogbo wa ní Ilé tí ẹ ti ń gbọ́ mi ní dédé àsìkò yìí.
Ẹ máa gbọ́ o.
Mo kí wa ní dédé àsìkò tí ó bá bá oníkálukú wa. Ẹ kú dédé àsìkò yìí. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá gbogbo àwọn ní ìpín ọ̀gá rẹ̀.
Àṣẹ.
Lákọ̀ọ́kọ́, mo rí àwọn poster kan tí àwọn èèyàn wa tí wọ́n gbé wọ ní ìkànnì Yorùbá Nation láti ìjẹta.
Ẹ máa gbọ́ o.
Ní àárọ̀ ní ìtara tó jẹ́ ọjọ́ ìsinmi, wọ́n ti tún wọ́n pín àwọn poster yìí, wọ́n send káàkiri. Ìyẹn poster ibi àṣeyẹ ìkẹyìn fún ìyá wa, ìyá olóyè Adéyẹmọ Sunday Igboho, tí wọ́n fẹ́ ṣe ní oṣù tó ń bọ̀.
Ẹ máa gbọ́ o.
Mo rí àwọn poster yẹn tán pín káàkiri. Lákòókò, mo kọ́kọ́ gbà ládùúrà pé gbogbo wa la máa gbẹ̀yìn arúgbó wa. A lè kí olóyè Sunday Igboho náà pé wọ́n kò fọmọ ènìyàn ṣe lágbára Ọlọ́run. Gbogbo táwọn ọmọ táwọn ọmọ lọ́jọ́ ìyàwó bá pèsè fún wọn. Gbogbo ẹni tó lẹ̀ ń bọ̀ ń bẹ́ẹ̀ káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, láyọ̀ ni wọ́n máa dé, láyọ̀ ni wọ́n padà, wọn ò ní rí wọn ò ní pẹ̀sẹ̀. Àjọ Ọlọ́run wa tó ní ọjọ́ abáwa ya ọjọ́ yìí sí mímọ́. Kí wá ṣe ibi tí mò ń lọ nìyẹn. Ibi tí mò ń lọ gangan ni pé number one, Yorùbá Nation tá à ń pè fún nǹkan, ẹ jọ, àwọn èèyàn wo gangan gangan la mọ̀ ní tòtítọ́ àti tòdodo tá à ń ṣe Yorùbá Nation yìí tòdodo? Torí mo rí pé tábà sọ̀rọ̀ lọ, tábà sọ̀rọ̀ bọ̀, tábà sọ̀rọ̀ lóye Sunday Igboho pé báyìí báyìí, àwọn èèyàn máa jáde, wọ́n máa káńtà Yorùbá Nation kíní kan, ẹni bá sọ̀rọ̀ Yorùbá Nation, kí òfin tó lóye ṣe, kí òfin kíní kan ṣe, wàhálà máa ṣẹlẹ̀, kíní kan máa ṣẹlẹ̀.
Ṣé kò tó bẹ́ẹ̀ ni? Ṣé kò tó kẹ gbólóyè kí àwa ọmọ ọkọ Yorùbá ká dẹ̀ jáde kí àwa gbèjà wọn? Ó tó bẹ́ẹ̀, ó tó ká wá gbèjà olóyè, torí pé olóyè ò ní. Ìyá mi Kẹ́ńtò, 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 Kẹ́ńtòs, màmá àwọn awo Chief Sunday Igboho nìyẹn. Wọ́n náà wọ́n Ìgbòho ṣà, àwọn eléyìí ò kì í ṣẹnu. Kẹ́ńtòs ò ń ṣẹnu. Ah, the work is silent and the outcome will be loud. Ẹ gbọ́, ìyá mi Kentos, kò ní bàjẹ́ fún yín láéláé. Ẹ wo máàlù lórí gbígbẹ tó ń sọ̀rọ̀ yìí, ó ní táwọn kan bá bú Ìgbòho, àwọn ajá kan á sáré rọ́ jáde, àwọn fake blogger kan á sáré rọ́ jáde, wọ́n á máa defend Ìgbòho. Ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹ mọ̀ ìyà tí Ìgbòho jẹ́nu struggle yìí.
Tálà bá tún defend bí ó kì í ṣe Chief Sunday Igboho? Ṣé ẹ̀yin tẹ wà ní Libya láti bóyá bí 50 years, láti bóyá bí 40 years, tí ẹ̀ tẹ̀lé Yorùbá, tẹ́ mọ̀kọ́ tó ń ṣe nílẹ̀ Yorùbá, tó jẹ́ wípé ẹ máa wà, ẹ máa báyàwó yín sùn lọ́wọ́, kẹ́ máa ṣe voice note, ṣẹ́yìn la fẹ́ gbèjà? Ṣẹ́yìn tẹ́ ń sùn sẹ́gbẹ̀ẹ́ ìyàwó yín every blessed day, ṣẹ́yìn la fẹ́ gbèjà? Ṣẹ́yìn tó jẹ́ pé ẹ̀ rí family yín nígbà tó bá ń wù yín, ṣẹ́yìn la fẹ́ gbèjà? Ẹ̀yin tá a mọ̀ bóyá dúdú ni àbí pupa ni yín, ṣẹ́yìn la fẹ́ gbèjà? Ṣẹ́yìn tẹ́ ń fojoojúmọ́ ṣe competition pẹ̀lú ẹni tí ò tiẹ̀ mọ̀ bóyá exist, ṣẹ́yìn la fẹ́ tẹ̀lé? Ah, Ẹnjìnìà Ọlá dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, ẹ gbọ́, dẹ́ẹ̀dẹ́ mìràwọ̀, ẹ lọ ṣọ́ra káwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá kó má bàa fàyè ọ̀yìn. Ah, kí ni Ìgbòho gbà lọ́wọ́ yín gangan náà? Kí ni Ìgbòho gbà lọ́wọ́ yín? Ẹ ìyá mi Kentos, orí mi dẹ̀ ń wú bí ìyá mi Kentos ṣe ń sàmì yìí. Ah, ìyá mi Kentos, màmá nìyẹn, màmá àgbàlagbà, màmá àgbàlagbà. Wọ́n náà wọ́n Ìgbòho ṣà. Tẹ́ bá ti rí Kentos, ẹ ti rí Ìgbòho. Mo fọlọ́ búra fún yín, wọ́n náà wọ́n Ìgbòho ṣà, wọ́n ṣẹ́nu. Ìyá wa Kentos àbẹ̀wò, wọ́n nífẹ̀ẹ́ Ìgbòho dákú. Àbí ṣé ìyá wa Kentos, ṣé wọ́n lè gbèjà ru yín? Gbogbo ayé ló mọ bí Ìgbòho ṣe rí. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, píkṣọ ẹyọ kan lẹ fi sórí WhatsApp yín láti bí 3 years tí movement ti bẹ̀rẹ̀. Ṣé àmọ̀ bóyá fake profile gan ni? Kò sẹ́ni tó rójú yín rí. Ẹ wá wà lórí WhatsApp group, ẹ máa wí kọ́tọ̀kọ́tọ̀, ẹ máa kẹ́ máa lánàá, ẹ máa wò pé ọwọ́ ló ń jábọ́ lẹ́nu yín. Ọ́n dì yín ni. Báwo ni wọ́n ṣe ní gbèjà Ìgbòho? Báwo la ṣe ní dúró tán fún Ìgbòho? Ìgbòho pay the price. Wọ́n pa ọmọọṣẹ́ Ìgbòho, wọ́n pa ẹ̀gbọ́n Ìgbòho, ìyá kan náà, bàbá kan náà, nítorí struggle yìí. Rabaraba movement ló pa ìyá bàbá wa Chief Sunday Ìgbòho. Ẹ wá ní káwa ọmọ Yorùbá ká má dúró tì wọ́n. Ṣé gbogbo wa la máa jọ́ dàlẹ̀ ni? Gbogbo wa ò lè jẹ́ ọ̀dàlẹ̀. Ẹ̀yin kọ́ máa jẹ́ ohun àlè, àwa kọ́ máa jẹ́ ọmọ ọkọ ni. Ẹ gbọ́, àwa kọ́ máa jẹ́ ọmọ ọkọ, ẹ̀yin kọ́ máa jẹ́ ọmọ àlè. Lára àwa tá a jẹ́ ọmọ ọkọ nìyá wa Kentos. Ó sì ní nǹkan tí ìyá wa sì ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tá a gbọ́dọ̀ máa fi ogbó ẹnu sọ.
Wọ́n ṣẹlẹ̀. Mo wá wo poster yẹn, mo wá rí pé àrèjì ni. Mo rí pé political party ni wọ́n fi wá ṣe nínú Yorùbá Nation táwa. If you like, put me wrong. If you like, kó jòkó kó rò dáadáa. Èmi Ẹnjìnìá Ọlá o, èmi Ẹnjìnìá Ọlá, mi ì ní fi bákan kọ̀ọ̀kan nínú fún ọ ní ìbọn, mi ì ní parọ́ fún yín. Àrèjì ni wọ́n wà láìtàláì.
Ó dẹ̀ tún pè wá láì.
Ẹ̀yin fúnra yín, ẹ jòkó, ẹ wo poster yẹn dáadáa, ẹ wo àwọn tí wọ́n dọ̀ síbẹ̀ yẹn. Ẹ ń pé kàbá àwọn political party gangan, àwọn kàbá olóṣèlú gangan ni wọ́n dọ̀ síbẹ̀ yẹn. Àtẹ̀sọ́ fún àwọn pípọ̀ wọ̀nyí, wọ́n fìyà jẹ wá, fẹ́ gbára wa lọ́wọ́ wọn. Mo sọ̀rọ̀ ní inú group kan ní ìjẹta. Ọ̀rọ̀ yẹn fẹ́ dàbí ẹni pé a fẹ́ máa gbà mọ́ra wa lọ́wọ́ ohun tí ìgbà tí mo ṣàlàyé tó títẹ̀ kó tó yí ọ̀pọ̀lọpọ̀. Ẹ jọ, ẹni wá ní ẹwọ poster yẹn wọ̀, ẹwọ poster tí mo gbọ́ lé lórí, ẹwọ poster tí mo sọ̀rọ̀ lé lórí. Ẹ nàka sí èèyàn mẹ́ta tán jẹ́ bàbá nínú àwọn Yorùbá Nation, nínú àwọn tá a pè fún òmìnira Yorùbá Nation. Ẹ kà nàka, ẹ tọ́ka sí èèyàn mẹ́ta nínú gbogbo àwọn tí wọ́n bọ̀ síbẹ̀.
Ẹnjìnìá Ọlá, wàláì, tó bá sọ pé last mugu, ẹ̀yin gangan ni bàbá mugu, bàbá mugu ayé àtọ̀run ni. Ṣe fẹ́ mọ̀ di abájọ ni àbẹ́ ń béèrè? Ṣe fẹ́ mọ ìdí tí wọ́n ṣe lo àwọn píkṣọ̀ yẹn ni?
Àbí ẹ fẹ́ àsè? Ẹ̀yin ọmọ Yorùbá máa burú o. Kí ló dé táwa ọmọ Yorùbá rí? Kí ló dé tá a rí báyìí? Kí ló dé tí life ọmọ Yorùbá kan rí rádaràda báyìí? Ẹ ò mọ ìdí tí wọ́n ṣe lo picture àwọn èèyàn. Tó bá jẹ́ pé kò ń ṣe pé attention tẹ́tí wá láti jọjọ́ ìdí ẹ ò rí, tí ó bá kí ń ṣe pé attention yẹn lẹ̀ ń wá, ẹ ṣe pé àwọn tó jẹ́ kí ẹ pè kẹ́ béèrè pé kí ni ìdí tí kíní ṣe rí báyìí. Ṣèbẹ́gbẹ́ lẹ́yìn kójọ tàbá wí káìwì kẹ́nẹ́yìn ni olórí Jímásùn, ẹgbẹ́ lẹ́yìn wá káàkiri. Àwa ò lé ẹgbẹ́, àwa a ò lé ẹgbẹ́. As a matter of fact, ẹ bá mi nu movement yìí ni mi ìyẹn lọ dá ẹgbẹ́ wèrè kan kan kalẹ̀. Tẹ bá dẹ́gbẹ́lẹ̀, it's fine. Mo kí èmi ní àwọn ọ̀rẹ́ tí wọ́n jẹ́yàn gidi tó wà ní Jímásùn. A ò ní problem pẹ̀lẹ́gbẹ́ Jímásùn, a ò ní problem pẹ̀lú àwọn èèyàn dáadáa tó wà ní Jímásùn. Ẹ̀yin gangan la ní problem pẹ̀lú nítorí ọ̀rọ̀ rádaràda tí ẹ sọ lẹ́nu yìí. Ṣé mọ̀ pé èmi tí mò ń sọ̀rọ̀ yìí kàmí living testimony? Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ ṣe kó àwa kan lọ sí Benin Republic tẹ́ní ká lọ máa múlẹ̀ yẹn? Abẹ́ ti gbàgbé ẹ̀yin ẹnjìnìá ọlá, Mr. Larondo, ìgbà yẹn gan ìyá kúkú tẹ̀lé wa pẹ̀lú àwọn kọ̀ọ̀kan tẹ́ní ká lọ máa múlẹ̀, tó fi bíléèdì yá wa lára, tó ń ṣe oríṣiríṣi fún wa. Àlọ́lá Maria Màrábọ̀ tí ẹní ká máa búra fún yín pé a ò ní dalẹ̀ yín, báwo ní ṣe gbá yín, ẹ ní a ní ṣàwó yín. Ẹ bèrè lọ́hùn, èmi jẹ́ èmi yarí lọ́hùn, mo jẹ́ kó yé wọn wípé ilẹ̀ Yorùbá lẹ́làwà fẹ́ búra fún, a ò búra fún yín. At the end of the day, ṣèbá jàǹtúkà ní tàgbà, àjàǹtúkà ní tàgbà. Gbogbo nǹkan téèyàn bá ti gbé kalẹ̀ lórí irọ́, irọ́ ló máa ń padà gbẹ̀yìn ẹ̀. Àrólé baba tẹ́ntẹ̀n, àrólé baba tẹ́ntẹ̀n, àrólé baba tẹ́ntẹ̀n, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, ọkùnrin takuntakun, jagunjagun tó lámì, àrólé baba tẹ́ntẹ̀n, mo kí yín bàbá, kò ní bàjẹ́ fún yín láéláé. Ẹ wo má tó ń sọ̀rọ̀ yìí, nígbà tí yóò bá nìṣàn kọ́kọ́ bẹ̀rẹ̀ ní tó kọ́kọ́ bẹ̀rẹ̀, tó jẹ́ wípé kò tí ì di pọ̀ńtọ̀ làwa ti wà nínú ẹ̀. Nígbà tó yá tẹ̀yìn fún ara yín, ẹnjìnìà ọlá àti bàbá Láróńdó ọ̀ṣàpọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tẹ kóra yín jọ tí ẹni ká wá búra fún yín kíníkan kìnìkan. Ṣèbọ́ lọ́hùn ló gbà wá lọ́wọ́ yín, àti ẹ̀yin àti babaláwa ẹ̀yìn èrú tẹ̀wọ́ wa lọ bá lùbẹ̀nẹ̀. Ṣèbọ́ lọ́hùn ló gbà wá lọ́wọ́ yín. Ẹ ṣáà ń bá olóyè ṣe competition, ẹ ẹ̀dẹ̀ ṣe kankan rí kó yọrí rí. Ẹ dárúkọ nǹkan méjì tí ẹ ti ṣe nílẹ̀ Yorùbá. Ṣé mọ̀ kí mo máa ń wò yín láti jọ yìí tí màá post fídíò sí group tẹ ọ máa sọ nonsense lẹ́nu? A kàn ń wò yín ni. Kí ló ń ṣe yín rí? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Bàbá mi àrólé tẹ́ntẹ̀, kò ní bàjẹ́ fún yín láéláé. Kí ló ń ṣe má tán pèlè jìnnà ọláì kẹ́lẹ̀ jẹ́ kára yín balẹ̀. Ẹni tọ́lọ́hun bá gbé síwájú, ẹ jẹ́ ká gbà fún. Ẹ má máa jẹ́ ká máa pẹ̀gùn ẹni tọ́lọ́hun bá gbé síwájú. Ẹni tọ́lọ́hun bá gbé síwájú, ẹ jẹ́ ká gbà fún, káwa náà lè rọ̀ náà lọ. Àìgbàfẹ́ nìkankan yín, òun ni ò jẹ́ kẹ́yìn fún ara yín tẹ̀síwájú látijọ́ yìí. Ẹ wá sọ statement kan, ẹ pé ẹ tiẹ̀ jẹ́rìí àwọn ọmọ ẹgbẹ́ Jímásùn pé wọ́n ní gbé poster yẹn wọnú group láéláé. Kí ni Ìgbòho ṣe fún yín? Ẹ sọ síta kí gbogbo ayé gbọ́. Kí ni Ìgbòho gbà lọ́wọ́ yín? Ṣé Ìgbòho gbowó? Ṣé wọ́n gbowó lọ́wọ́ yín ni? Ẹ̀yin tẹ́ lógun, tẹ́ lógun Ìbàdàn, tẹ́ ń pera yín lógun lẹ́kọ̀ọ́, kẹ̀yìn tẹ́ pé kọ́ tẹ́ tó lẹ́ ń pera yín. Nǹkan tí ẹnjìníà ọlá, ẹ jáde, Tó bá jẹ́ oògùn lẹ́ni, ẹ bẹ̀rẹ̀ sí ní máa sà. Ṣàngó apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹnjìnìọlá, kí ló ń ṣe yín? Kí ló máa ń ṣe ẹ̀yin èèyàn wa tó jẹ́ pé tó bá ti ṣe àwọn oògùn pẹ́pẹ́pẹ́ kan fún yín, á máa gùn yín? Ẹ̀yin fowó ṣe ni, àwa bá ń lé ni. Ẹ̀yin fowó ṣe ni, àwa bá nílé, ilé làwa ti bá. Kí ló ń ṣe yín? Ẹ̀yin tẹ má abuse oògùn bílẹ̀ lélẹ̀. Ẹ sọ̀kọ́ tí Ìgbòho gbà lọ́wọ́ yín gangan. Ẹ ní kí bàbá Akíntóyè resign, kí bàbá Akíntóyè resign. Kí ni bàbá tí yín ṣe kí bàbá Akíntóyè tó jáde? Kí ni bàbá tí yín ṣe kí bàbá Akíntóyè tó jáde, kí wọ́n tó dìde fún wọn Yorùbá? Ẹni tẹ́ni kó hand over fún, kí lẹni ẹ ń wò? Ṣé àwa ọmọ Yorùbá tí a dìbò tá a yan bàbá Akíntóyè síbẹ̀, ṣé rò pé orí wa ò pé ni? Ṣé nígbà tá a yan bàbá Akíntóyè gẹ́gẹ́ bí aṣíwájú, ṣé wọ́n jẹ́ ọmọdé ńgbà yẹn? Àgbà wọ́n ti darúgbó ńgbà yẹn náà. A mọ̀ páwọn la need. Wọn kì í ṣe wèrè èèyàn, wọn ń ṣe ọ̀dàlẹ̀ bí ti irú yín tó jẹ́ pé orúkọ lẹ̀ ń lé, òkìkí lẹ̀ ń lé, tẹ wá ń lanu gbàgà tí ẹni ẹ̀ sọ̀gbà pa bàtà pa jọwọ́jọwọ́ etí ẹ̀. Tẹ bá rí mi lọ́nà, ẹ̀dá mi dúró. Tó bá ti ṣògùn pẹ́pẹ́pẹ́ kan fún yín báyìí, á máa gùn yín ni. Ẹ lógùn, ẹ lógùn, ẹ lágbára lẹ̀ lọ lé àwọn Fúlàní tó wà nílẹ̀ Yorùbá. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Nínú gbogbo àwọn tí wọ́n bọ̀ Ẹ jọ̀ọ́, ẹ nàka sí àwọn àgbààgbà Yorùbá Nation tí wọ́n ní fọ̀, tí wọ́n lè kánná, tí wọ́n tó gba bá sùn lọ́yẹ.
Ẹ máa gbọ́ voice note tí wọ́n lọ.
Ẹ jẹ́ ká nàka sí èèyàn mẹ́ta nínú poster. Wọn ò pè yín, ẹ wá, ẹ lọ mọ́ṣọ́ o, ẹ lọ mú bàtà o.
Ẹ dúró náà, ṣé wọ́n gbowó aṣọ lọ́wọ́ yín ni, àbí ṣé wọ́n gbá aṣọ wá bá yín? Ṣé wọ́n gbé aṣọ dé wá? Wọn ò lè fi lọ wú yín. Don't be speaking for others, speak for yourself. Engineer Ola, speak on yourself, speak on your behalf, don't speak for us. Ẹ má sọ̀rọ̀ fún àwa ọmọ Yorùbá, ẹ má sọ̀rọ̀ fún àwa ọ̀dọ́ ọmọ Yorùbá. Àwa ọ̀dọ́ ọmọ Yorùbá, a ò kí ń ṣe ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Ojú kan làdá tiwa ní, ojú kan làdá àwa ọ̀dọ́ ní. Àwa ọmọ Yorùbá tá wà níta nísìnyí, ojú kan làdá wa ní. Kí ló ń ṣe yín? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ̀ fi jólẹ̀? Ṣówó lẹ ní ààbò ògùn lẹ́ní ni? Tẹ bá lówó, ẹni fún family yín ni. Tẹ bá dẹ̀ ní agbára kan, ẹni fáwọn ẹbí yín ni. Kí ló ń ṣe yín? All man for himself ni. You be this, you be that, for your pocket, for your own pocket. Ẹni tí tó bá jẹ́ owó lẹ ní tó ń kùn yìí, tẹ ní jù gbòòwò lọ, ẹni fúnra yín àtàwọn ẹbí yín ni. Àbí àwa mélòó àwa béèrè owó aṣọ lọ́wọ́ yín? Ṣàkọ lẹ́tà pé kẹ́ sponsor aṣọ ni? Torí pé ẹ ti rí pé more than 10 million people ni wọ́n ti ra aṣọ, inú tún bí yín. Ṣé ìyá tí yín lè kú kí gbogbo ilẹ̀ Yorùbá ra aṣọ báyìí ni? Ẹni ẹ wọ́n káwọn kan sí poster, wọn ká ṣẹfẹ́ mọ̀dí abájọ ni. Kí ló dé tẹ́ pàwọn ọmọ Yorùbá aláìka máa wá nǹkan tí ò sọnù báyìí? Aláìkí ká máa wá nǹkan tí ò sọnù. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé tẹ́ bá ti ta lù Ìgbòho, àwa ọmọ Yorùbá la ta lù. Àìmọye kọ́tà mọ̀ nípa yín tó papọ̀ ń wò yìí. Ṣé àwa ni political party ni, àbẹ́yìn ni political party? Ṣé Ìgbòho sọ fún yín pé òun dá ẹgbẹ́ lẹ̀ ni? Ṣé Chief Sunday Ìgbòho dá ẹgbẹ́ sílẹ̀? Àwa ọmọ Yorùbá la dúró gẹ́gẹ́ bí ọ̀kan. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa Ìfẹ́lódùn, Ìfẹ́lódùn for life. Ìfẹ́lódùn ọmọ Yorùbá ò kì í ṣe ẹgbẹ́, ẹbí ni, ẹbí alápàájí, ẹbí Ìgbòho òòṣà, ẹbí owó babádámì, ẹbí ọmọjọmọ lọ. Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí.
Tàbá rérin ká ní arérin. Ìgbòho òòṣà, owó bàbá dámì, Ìgbòho òòṣà gangan gangan gangan. Ah, ìfẹ́ yẹn ti pọ̀ jù. Èèyàn ò ní ṣe ohun tí Ìgbòho ṣe láyé yìí kọ́ ló ń filẹ̀. Ẹ mọyì ẹ̀mí tí Ìgbòho gbà láyé. Ẹ̀yin máa wà ní Libya tí ẹ̀ ń gbádùn láìpẹ́ yìí, àbí wo lẹ́wà Nàìjíríà bí ní abẹ? Ṣé Nìjẹ́ lẹ́wà ní àbí Libya? Ẹ máa wà ń bẹ́ẹ̀ pẹ̀lú àwọn family yìí tẹ́ ń gbádùn, tẹ́ ń ṣe yọ̀tìyọ̀tì. Ìgbòho wà nínú Ìgbòho, wọ́n wà ní underground for good 3 months. Wọ́n handcuff wọn lọ́wọ́, wọ́n handcuff wọn lẹ́sẹ̀. Tó bá fẹ́ yàgbẹ́, ibẹ̀ ló máa yàgbẹ́ sí. Tó bá fẹ́ tọ̀, ibẹ̀ ló máa tọ̀ sí. Ọmọ onílé ọlọ́nà, Ẹnjìnìà Ọlá, á tẹ́ẹ̀bà jáwọ́ lọ́rọ̀ kúrú kẹ́ẹ̀mí bá rí kúrò láyé. Ọlọ́run á wọlá ìyà tí Ìgbòho jẹ, á jẹ́ kẹ́ máa pàdé àdánwò. Ọ ṣépè fún yín ni, ọ́n dì yín ni. Ṣé Ìgbòho gba salary ìyà tí wọ́n, ìyà tí Ìgbòho jẹ, ṣé ó gbowó lọ́wọ́ anybody ni? Ṣèbí bẹ́ẹ̀ ṣe jọ́mọ Yorùbá, bẹ́ẹ̀ náà ní Ìgbòho náà ṣe jọ́mọ Yorùbá. Ṣé wọ́n sign contract pẹ̀lú yín ni, àbí ṣé wọ́n láwọn ṣe Yorùbá Nation mọ́ ni? Ṣé party tí wọ́n fẹ́ ṣe é sì ṣó jọmọ́rọ̀ Yorùbá Nation ni? Celebration of life ṣe wá jọmọ́rọ̀ self determination? Ẹ ṣáà wá attention, ẹ wá ọ̀nà tẹ máa fi manipulate àwọn èèyàn, ẹ wá gbogbo ọ̀nà tẹ fi máa kẹ̀yìn bàbá yẹn sáwọn olólùfẹ́ wọn. Nǹkan tí ò dẹ̀ wá yí ẹ̀yin wèrè wọ̀nyí ni wípé bẹ́ẹ̀ ṣe ń fẹnu bà bàbá yìí jẹ́, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe gbé wọn ga sí. Ẹ ò gbọ́dọ̀ fi tìyá yín kọ́gbọ́n ni. Ìyá yín olóṣù Abíọ́lá, ṣèbẹ́yìn náà wà ní group wọn. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo fi nọ́mbà kan fi wọnú group wọn tí mo lè rí nọ́mbà yín bẹ̀. Ṣé anybody disturb yín ni? Ẹ lè fèsì àwọn ìyá yín tẹ̀tẹ̀ ní ọ́ntì yìí ni. Ẹ wá tẹ bá ti tí ẹ bá ti ṣe pẹ́ẹ́m sọ́dọ̀ Ìgbòho, kẹ́ mọ̀ pé gbogbo ọmọ Yorùbá lẹ ṣe pẹ́ẹ́m sí. Ààyò wa ní Ìgbòho. Ìgbòho is our life. Kò dẹ̀ sẹ́ni tó máa wò kó máa ṣe láìfọ ẹ̀ yamayama. Bóyá ẹ ò mọ̀, kẹ́ lọ mọ̀ lẹ́ẹ̀ni yìí. Chief Sunday Igboho is our life. Chief Sunday Igboho is very, very dear to us, is very very is one of the most important person in our life. Ẹni tí wọ́n dè lọ́wọ́, tó handcuff lọ́wọ́, tó fi handcuff sí lẹ́sẹ̀, tó jẹ́ pé ibi tó wà, tílẹ̀ bá mọ́ kò mọ̀, tílẹ̀ bá ṣú kò mọ̀, tàbá wà lọ́sàn-án wọn ò mọ̀, tàbá wà lóru wọn ò mọ̀. Ohun àwọn èèyàn tó bá gbọ́ lọ́fún máa mọ̀ pílẹ̀ tí wọ́n. Ah, Ẹnjìnì Ọlá, ìkà ní. Ẹnjìnì Ọlá, ìkà ní. Ah, ah, wọ́n lo 3 months ní Angola. Ṣẹ́mọ̀ tún Angola ṣe àwọn tó bá ti condemn lọ máa ń fi síbẹ̀ o. Ẹni tí ó bá nírètí mọ́, Ọlọ́run wá wo ọlá oore ńlá bàtàbàtà tí bàbá yìí ṣe fúnlẹ̀ Yorùbá, ó wá fi jẹ́ kó ràánú gbà kí wọ́n kúrò bẹ́ẹ̀ yẹn. Wọ́n tún wá lo another 2 years ní house arrest. Ẹ̀ẹ́mélòó lẹ wá wò wọ́n, Ẹnjìnì Ọlá? Ẹ̀ẹ́mélòó lẹ wá wò wọ́n pátápátá? Ẹ máa sọ pé ẹ fẹ́ support financially. Ojú máa ń ti owó, ojú máa ń ti owó. Ẹ mọyì ọdún tó wọ́n ti wà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá tí wọ́n rẹ ní front ni. Èèyàn wá fẹ́ sìnkú ìyá wọn. Ṣẹ́wó òkú ìyá Ìgbòho ṣókú ìyá ẹnìkan? Gbogbo ìyá gbogbo ilẹ̀ Yorùbá ni, àti gómìnà wa, àti president wa, President Bọ́lá Ahmed Tinubu, àti gómìnà Èkó, gómìnà bá ẹ̀mí, gómìnà Èkó, gómìnà Ọ̀yọ́, gómìnà Ògùn State, gómìnà Èkìtì, gómìnà Oǹdó, gómìnà Kwara, gómìnà Kogi, gómìnà Ọ̀ṣun, gómìnà Èkìtì, gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, ọmọ ọmọ ìyá bàbá wa ni wọ́n. Ìyá gbogbo wọn ni ìyá Chief Sunday Igboho. Àwọn gómìnà tẹ́ ẹ rí tí wọ́n ń hùwà tó ń wù yìí, ẹ jẹ́ ká fọpọlọ gbé ọ̀rọ̀ yìí.
Ṣé tó bá jẹ́ Engineer Ọlá yìí, tó bá jẹ́ Engineer Ọlá tí wọ́n ń sọ̀rọ̀, tó bá jẹ́ àwọn ní governor, ṣé wọ́n máa allow kí anybody pariwo Yorùbá Nation? Táwọn governor yìí bá wà pẹ̀lú wa, ṣé wọ́n máa sọ síta ni? Ẹ fẹ́ ẹ ṣàfẹ́ mọ̀ di abájọ. Ẹ wá kẹ lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kèmi ò sọ pé kẹ má ṣe àràbù fún mi. Gbogbo nǹkan tí èmi ń sọ yìí, tẹ bá rò pé bóyá mo ṣe kinní ni, ẹ sue mi fún defamation of character. Tẹ́ ẹ bá rán wa lọ sí Kòtónú.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí, kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.